Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Good day, everybody watching all over the world. This is Face TV Africa. What we are going to discuss today is about Olori Naomi and Oriyomi Hamzat, because I watched one video yesterday and I saw that something is going on. Accepted that the governor has came out to say, oh, they have to go through trial and everything. But báwo ni wọ́n ṣe ń maltreat, báwo ni wọ́n ṣe ń treat, kí má lo maltreat, báwo ni wọ́n ṣe ń treat Oríyọmí Hamzat àti Olórí Naomi níbi tí wọ́n wà yẹn? Mo rí fídíò kan tí Ezabod ṣe nípa bí wọ́n ṣe ń treat wọn. I'm going to play that video, but before I play the video, there is somebody tèmi believe pé ó wà powerful, because to me, I believe that the cordial relationship between the governor and Oriyomi Hamzat ó wọnú ara ju nǹkan tá à ń rí lọ. And I'm not saying that because of pé wọ́n jọ ní relationship kó má get kí àwọn tí wọ́n ṣẹ̀ kó má get justice, but now tá bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, a máa rí wípé ohun tó ṣẹlẹ̀ yẹn kò really kan. Tá bá tiẹ̀ sọ wípé òkè ká dáyàn lẹ́bi, ṣé media partner la fẹ́ dá lẹ́bi ni? Torí according to Oriyomi, Oriyomi Hamzat is not even the organizer of the event. He just partner with Olori Naomi, and Olori Naomi did that thing just to help the poor masses. And what we are hearing wípé ibi tó fi wọ́n sí yẹn pé, because according to Esabod náà, Esabod náà sọ wípé wọ́n kàn fún fílẹ̀ pé wọ́n kàn fún ní bed kékeré kan pé kó kàn sùn síbẹ̀. Àwọn ẹni yìí, a lot of sickness tó máa, a lot of àìsàn ló máa wà lára wọn everybody ń treat. At least they should give them bail. Hamzat is not the kind of person tó èmi believe pé ó lè sá lọ. And to me, even though according to nǹkan tá a gbọ́, Hamzat ò sí ní event yẹn nígbà tí kinní yẹn ṣẹlẹ̀. Wọ́n pè ní studio ló sáré wá síbẹ̀, because kò ń ṣe pé òun ni ó organize event yẹn, ó partner as a media partner ni pẹ̀lú Olórí Naomi. And nǹkan tó Olórí Naomi náà jẹ́ ṣe, mi ò believe pé ẹ̀ṣẹ̀ wà nínú ẹ̀. The people tó jẹ́ kí wọ́n blame wọn blame wọn, which are the parents tó ń kó àwọn ọmọ lọ ní time tó jẹ́ kó kó àwọn ọmọ wọn lọ nígbà tí incident yẹn ń ṣẹlẹ̀ gan. There's a 100% possibility pé Olórí Naomi ò tí ì débẹ̀ at 8 at time of lórí bíi, let's say around 8 o'clock tó ní gbogbo kíní ìbẹ̀rẹ̀ tó bẹ̀rẹ̀ sí ń wọlé, because kò sí èèyàn tí ó tó coordinate wọn lórí incident yẹn. So to me, èmi ò wọn ò really wà fault much lórí ọ̀rọ̀ yìí. Àwọn tèmi máa tẹnumọ́ pé wọ́n tèmi ó jẹ́ ń tẹnumọ́ every time tó wà fault òun làwọn parents tí wọ́n allow táwọn káwọn ọmọ wọn tó risk life àwọn ọmọ wọn. Because most of the time, tá bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ with the policy of the president of this country, which is Asiwaju Bola Ahmed Tinubu, is affecting different people, different business. And if the governor are saying that yes, they have to go through justice, they have to do, yes, we are not saying that, but they have to investigate this matter very well. There are some people somewhere tí wọ́n ń dáná sí kinní because of the influence tí Oríyọmí Hamzat ní society àti Olórí Naomi. If tí a bá jókòó, tá a bá kọ̀ believe pé tí a máa, because kinní yìí máa ẹ mọ implication kinní yìí ni, most of people ò ní fẹ́ láti sọ wípé káwọn help èèyàn mọ́, ẹ̀rù máa bà wọ́n ni. Nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ tí Esabod sọ lórí, because àwa náà ti ń gbọ́ tí Esabod náà tún sọ, mo ṣètò wá believe pé there's something going on there. I want you guys to play this video. Tá bá tún play video Esabod yìí díẹ̀, then I will come back. Ẹ lè lọ sórí kí ni wọ́n kẹ́ lọ wò ó tán, a kò fẹ́ lo clip wọn díẹ̀ ni. So let us watch this together first.
Inú cell tí Oríyọmí wà, wọn ò ní accommodation pé ok o, house arrest bíi tàbújá, wọn ò ní nìbàdàn rárá. Inú accommodation ló wà. Àwọn tó wà ní room pẹ̀lú Oríyọmí, they are 17 in numbers.
Táwọn àlejò bá ti dé, wọ́n á mú wọn lọ sọ́fíìsì. Táwọn àlejò bá ti lọ, wọ́n á dá wọn padà sí cell. Oríyọmí ò jẹun láti jẹta. Ó lè kún ló ń sùn. Oríyọmí ò jẹun láti ìjẹta, kò gbàwẹ̀ o. Wọ́n ní kódà kò gba oúnjẹ tí wọ́n ń serve wọn ní ibi ìtìmọ́lé náà pẹ̀lú. Ó sọ pé káwọn èèyàn máa tó at least alẹ́ tó trust bóyá ìyàwó ẹ̀ wọ́n sì ń jẹ wá fún un. Wọ́n ní nǹkan kan tó kàn ṣe fún un tó ń fi ẹ̀pẹ̀, wọ́n gbé foam kékeré sí kó máa tẹ́ sílẹ̀ ẹ̀lẹ́. Nkúdé ẹ̀wọ̀n Nàìjíríà rí, but a máa ń rí i nínú fídíò, ó dọ̀tí. Ṣáláńgá ẹyọ kan ní àwọn bíi 17 lọ. Bẹ́ẹ̀ ni iléèwé ẹyọ kan ni wọ́n ń lò lágòdì. Ojoojúmọ́ sì ni Oríyọmí ń bu ẹkún ní ojú. Orí comment rẹ̀ ní ìgbà mú tẹ ìyẹn lọ bẹ́ẹ̀. Nípa ti Naomi, nítorí pé Naomi gẹ́ Royal Majesty. Kódà mo wádìí wípé gbà tí ò fẹ́ Ọ̀jájá mọ́, kí tí ò drop orúkọ Ògúnwùsì látijọ́ ẹ̀. Ó ní gbogbo orúkọ yẹn ló wà nínú passport o. Gbogbo orúkọ yẹn pátápátá ló wà nínú project òun. Ó ti formalize orúkọ Ògúnwùsì. Apart from that, tí ènìyàn bá bímọ fún ọkùnrin, orúkọ tó mẹ́ ń jẹ́, ìyàwó tó fi sílẹ̀ yẹn sì lè máa ju orúkọ ọkùnrin yẹn lọ. Ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn èèyàn tó ní làákàyè. Torí pé ó bímọ fún un. Mo rántí kí Facebook tó dé lálẹ́, kó tó dé rárá. I was talking about 2005 àbí nǹkan, kí Facebook tó dé rárá. Gbogbo àwọn báńkì mi, everything, Oyèwọlé ni mò ń jẹ́. Torí Oyèwọlé mo fi wọlé. Ló bá dẹ̀ díjọ́ kan ní dìdìrín mi bá pè mí. Drop orúkọ mi ò, drop orúkọ mi, kò tètè yí mi ṣe pé ó máa ń slow. Ó ní kí n drop orúkọ òun. Mo lè decide pé máa drop ẹ, mo lè má drop ẹ. Bá ń fọkọ mi ilẹ̀ obìnrin mi fẹ́ gé orúkọ mi o. Bá ń fọyọ̀ wọlé lé obìnrin mi náà tún fẹ́ gé orúkọ mi o. Drop orúkọ mi o. Àti ẹ̀gbọ́n ti Ọ̀jájá tó ń bá jẹ́ orúkọ, wọ́n lè júwe rẹ̀ pé a fẹ́ rà ẹ̀ mọ́ first monarch ni bàbá onígbò ní tẹ́tẹ́. Àdọ́bù rẹ̀ ni o, ó dọ́pù rẹ̀ ni o, ó ti kìíní kan. Mo bá lọ sọ́dọ̀ solicitor, mo lọ ṣe affidavit, mo ṣáà change orúkọ yẹn. Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi dúpẹ́, ó confirm tájọ à ń Dublin. Drop orúkọ mi ni. Orúkọ yìí sì ń ṣe orúkọ rẹ̀. Àyà ni. Apart from that, ká ní mo ti mọ̀ pé mo máa náwọn oyè wọlé tó ń comment bí ni irú jẹ́nẹ́ tó yẹ wọlé ìbá ti bá a jó kọ kó mọ jẹ́ ń sí mi. Obìnrin mi ìfẹ́ gé ọkọ mi o, obìnrin mi ìfẹ́ gé ọkọ mi, drop orúkọ mi. Mo ní kí ló ń ṣe bọ̀bọ̀ wéèrè. Nígbà tó dọ́dọ̀ Naomi, mo rẹ́yìn abiagba tẹ́ ń sọ̀rọ̀ lórí social media. Kódà gbogbo yín sọ wípé ẹkún tí ìyá Naomi wá sun, ó wá pretend ní. Ní agbára Èdùmàrè, ní agbára àṣẹ orí àwọn ọmọ yín náà, ẹ sunkún lórí ọmọ yẹn, inú wa pretend. Ẹ̀mí òkùnkùn orí social media ló wà. Ẹ̀yin ò ní pọ̀nkún mi ì ní ìgbà láàbọ̀. Èmi rò pé any blame now, ó yẹ ká suspend ẹ̀. Ǹjẹ́ ever ever ro etí yín wípé oore ó dibi? Àwọn ọmọ tó kú ńkọ́? Ṣé àwọn ọmọ tó kú wọ́n lè jí wọn mọ́? Ṣé àwọn ọmọ tó kú wọ́n lè jí wọn mọ́? Ṣé oògùn orí bíbẹ́ ni oògùn orí fífọ́? Àbó oògùn orí fífọ́ ni oògùn orí bíbẹ́?
Sì mọ ibi tí gbogbo ẹ̀ ti ń wá. Ìlú wọn fún yín, wọ́n san fún yín. Bó tí wèrè olórí burúkú ọmọ òṣèbára gbígbẹ, ó ṣe àgàgà, ó ṣẹnu bí ẹnu pọnmọ, olórí burúkú ẹrú Ilé Ifẹ̀ kan tó ṣe ṣó Ẹsàbọọdù ti gbowó lọ́wọ́ àwọn ìyá Naomi. Tí family Naomi bá fún mi ní sísì rí kí n má jèrè throughout 2025, mi ń gbowó rádaràdà bá mi. Bí wọ́n bá yẹ kí n gbowó iṣẹ́ lọ́wọ́ wọn, kò sí tó bá dìnnà tí máa gba owó iṣẹ́ lọ́wọ́ wọn. Ká ní mò ń bá wọn sọ̀rọ̀, mi ì lè gbà àtẹ̀sí máa fi wòye pé ìyàwó ayaba ni. Èmi ń gbowó báyẹn, ayaba ni.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.